Í ṣe àṣà wa ká fi ìṣẹ́jú kan lé sí àkókò tá a bá fẹ́ bẹ̀rẹ̀ ìsìn. Bí a bá ṣe ń wọlé, ẹ jẹ́ ká máa pa ẹ̀rọ ìléwọ́ wa. Please, as you come in, switch off your handsets. As you come in, switch off your handsets. Ah, ní orúkọ Jésù lè à ń kí gbogbo wa pé a kú àbọ̀ sí ètò pàtàkì yìí. Mo gbà á ládùúrà pé ìgbẹ̀yìn gbogbo wa ni ó dára. Báyìí, òkú ti dé sínú church. A ó sì bẹ̀rẹ̀ ìsìn láì fi àkókò ṣòfò. Ẹ má jẹ́ ká kíyàn tá a bá ti ń wọlé àti pẹ́. Praise the Lord. Ẹ jẹ́ kí gbogbo wa dìde dúró nígbà tí wọ́n ń gbé òkú wọlé báyìí. Kó má sí ariwo.
Wípé èmi ni àjíǹde àti ìyè, ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, síbẹ̀ yóò yè. Ẹnikẹ́ni tó bá sì ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú láéláé.
Mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá ń wí fún mi pé, kọ̀wé rẹ̀, alábùkún fún lé àwọn òkú tí ó kú nípa ti Olúwa láti ìhín lọ, bẹ́ẹ̀ lé ẹ̀mí wí, kí wọn kí ó lè sinmi kúrò nínú làálàá wọn, nítorí iṣẹ́ wọn ń tọ̀ wọ́n lẹ́yìn.
Nítorí bí a bá wà láàyè, a wà láàyè fún Kristi; bí a bá sì kú, a kú fún Olúwa. Nítorí bí àwa bá wà láàyè tàbí tí a sì wà láàyè, kí ó lè jẹ́ Olúwa òkú òun àti alààyè.
Lójú pé àwa kò sì lè mú nǹkan jáde lọ. Olúwa fi fún, Olúwa sì gbà á lọ. Ìbùkún ni fún orúkọ Olúwa.
Lókù kí wọ́n wọlé. If you are one of these people, please come to the altar. The officiating ministers. That is properly dressed like these people on the altar. Reverend Dr. Phillips, Reverend David Abiodun Olawoye, Reverend Professor P.A. Awojobi, Prophet Matthew Olaosibikan Adio, Prophet Dr. Samuel Olukosi, Reverend T.O. Akangbe.
Lówùrọ̀ ọjọ́ àjíǹde, tààrà tọkàn yóò pàdé. Tẹkùn kánú omi rora yóò dópin. À ń kẹ́ ọ̀lọ́ ẹlẹ́rìnmọ́sá nílé Abíówé, ọmọ Olúwa, ọmọ olùgbàlà, ọmọ kùkùté ẹ̀yà Júdà, ọmọ ìjọba ọ̀run, máa sùn láyà olùgbàlà, ọba tó fẹ́ ojú bá ti fẹ́ ọ lọ. Màmá Abigail Táíwò Ọláòṣèbí kan, máa sùn láyà olùgbàlà yìí, máa sùn láyà Jésù o, kó máa bá wọn mímọ́ ṣeré. Ohun tó bá ń jẹ́ lọ́rùn o, lóhùn ni kó máa bá wọn jẹ́. Máa sùn láyà Jésù o, kó máa bá wọn mímọ́ ṣeré. Ohun tó bá ń jẹ́ lọ́rùn o, ni kó máa bá wọn jẹ́. Dickens Abigail Táíwò, ìwòyí ọdún èsì ó àjọjẹ. Ìwòyí ọdún èsì ó àjọmú. Ó wá di ọdún èyí ó ariwo màmá òye. Ìwòyí ọdún èsì ó àjọjẹ. Ìwòyí ọdún èsì ó àjọmú. Ó wá di ọdún èyí ó ariwo màmá òye. Kò tán káwọn mímọ́ máa bẹ̀rù, kí wọ́n sì sọ̀rètí nù. Báwọn kò retí ránwọ́ rẹ̀ lólùgbàlà yóò dé. Dickness Abigail Táíwò Ọlá òṣèbí kan ti ṣe tirẹ̀, ó ti lọ o. Màmá Táíwò ti ṣe tirẹ̀, ó ti gbọ̀run lọ. Ó ti ṣe wọn tó lè ṣe. Àwa tó kù ní ká múra síṣẹ́ olùgbàlà tá mi ṣe lọ́wọ́lọ́wọ́. Àwa tó kù ní ká múra síṣẹ́ Ọlọ́run tá mi ṣe lọ́wọ́lọ́wọ́. Gbogbo ọmọ àtọmọmọ pátápátá ló ń ṣe léde lẹ́yìn rẹ̀. Dickness Táíwò Abigail. Máa sùn olùfẹ́ kó sì máa sinmi. Mo rí ilé aya olùgbàlà rẹ̀. A fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù. Súré.
Ṣe dábàá àwa nìkan ló kù lẹ́yìn. Mo mọ máa yè.
Màmá Abigail, má ṣe jókòó, má ṣe jókòó lórí má ṣe má tó máa bá wọn jẹ́. Màmá ẹnjìnìá Ọláyíwọlá. Màmá ẹnjìnìá Ọláyíwọlá Ọláṣẹ́bí kan. Màmá ẹnjìnìá Ọláyíwọlá ayáṣẹ́bí. Gbogbo ọmọ pátápátá ló ṣe léde lẹ́yìn rẹ̀. Dickness Táíwò Abigail. Mímọ́ ṣeré. Ènìyàn tó kóra rẹ̀ ló láyọ̀ lọ́wọ́. Ènìyàn ṣe bí ènìyàn bí ìwọ lásán. Ohun tí kò mú ni òye. Ohun tí jẹ́ tí kò lè jọ. Ilé tí ó di èrò ilé tí ó
Ká pè náà máa ń bọ̀.
Wọ́n ń wọnú church ló lọ.
Ẹ̀ à láwọn pàdé wọn.
Santede wọ́n ní rí kí wọ́n lẹ́yìn táwọn ọmọ ọmọ ní opportunity ẹ̀ wọn pé ń pẹ́ ẹgbẹ́ wọn tí ìbẹ̀rẹ̀ service tẹ́lẹ̀ ẹ̀ nà.
Àyànbáyọ̀. Àyànbáyọ̀ dà. Àbájọ. Àbájọ. Ọ̀rọ̀ tí mo ní pé tó play sàbí, èsì àwọn fóònù ló ń play.
Nǹkan tá à ń sọ wọ́n wà ní
Bàbá ní ọ̀rọ̀ tí mo gbọ́ nìyí.
Láti bá mi yọ.
Ẹ́ ọ̀rọ̀ yẹn dà.
Ọkàn mi bí àǹgẹ̀lì tí ń kọrin. Ìkarùn-ún àti ìkàyé. Ẹ̀gbọ́n bí ọ̀rọ̀ orin wọn ti dùn tó. Tí sábà tí ẹsẹ̀ kí ó sì mọ́. Àǹgẹ̀lì Jésù, àǹgẹ̀lì mọ́lẹ̀. Wọ́n kọrin ayọ̀ pàdé rò ọ̀nà. Màmá Rábígẹ́lì ti lọ. Aya wọn nílé ọlá ò ṣe bì kan. Ọmọ Olúwa ti ṣe tirẹ̀, ó ti lọ o. Nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mo ń kọrin. Mo tọ́ka sí Káfárí níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lóde nínú lọ tá ń gbé dìde. Jésù lọ tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. Àmọ́ fẹ́ rí Jésù kí n máa wojú rẹ̀, kí n máa kọrin títí nípa oore rẹ̀. Ìlú ògo ní kí n gbóhùn sókè. Pé mo bọ̀ ìdáná mo dé ilé mi. A ní wá sọ́dọ̀ Jésù máa jẹ́ dúró. Lọ́rọ̀ rẹ̀ ló ti fọ́nà wá. Ó dúró ní àríwá lónìí. Ó wí pẹ̀lẹ́ pé wá ìpàdé wa o. Ìpàdé wa yìí ó jẹ́ ayọ̀. Ọkàn wa bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. A ó sì wà pẹ̀lú rẹ̀ Jésù nílé ayérayé. Àwọn tó kú fọ́rọ̀ Kristi, àwọn tó rù wá gbélébù rẹ̀, wọ́n ò rí.
Koríko lènìyàn, koríko tẹ̀wà rẹ̀ ń dán lówùrọ̀ tó sì wù ní kó tó dalẹ̀ o, a sì rọ̀, a sì gbẹ, gbogbo ẹwà rẹ̀ tó ń dán o, adé sísá. Ọjọ́ ayé wa o, bíi ti koríko ni. Àwa ènìyàn lásánlásán tá ò mọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la, tá ń lè rí o wípé màá ṣe èyí, màá tún ṣe tọ̀hún o, láì mọ̀ wípé ọjọ́ ayé wa o, bíi ti koríko ni. Bí a ti ń sùn tí à ń jí lójoojúmọ́, ọjọ́ kan la ó sùn tá kò ní jí mọ́ o. Bí a ti ń lọ tí à ń bọ̀ lójoojúmọ́, ọjọ́ kan la ó lọ tá kò ní bọ̀ mọ́ o. Níbo ló ń lọ, ìwọ ènìyàn onígbéraga tí kò múra fún àtibọ̀ Olùgbàlà? Gbogbo ipò rẹ láyé Ilé tí o kọ́ ni, owó tí o ní ni, aya tí o ní ni, tàbí ọkọ tí o fẹ́ ni, kódà ọmọ tí o bí yẹn. Ṣèrántí lọ́jọ́ kan o, ìwọ yóò dágbére fún wọn o. Ilé tí o ní á di tẹlòmíràn, ọmọ tí o ní á di tẹlòmíràn, ilé tí o kọ́ á di tẹlòmíràn, aya tí o fẹ́ á di tẹlòmíràn, ọpọlọ ikọ́ á di ti ilẹ̀. Kí ni tirẹ̀ yóò já sí o láì gbà Jésù lólúwa? Bí a bá rí jẹ láyé, bí a kò rí jẹ ọ̀rẹ́, má ṣe fi gbàgbọ́ rẹ̀ dọ́là o. Rántí wípé koríko lènìyàn, koríko lènìyàn, koríko lènìyàn, koríko. Ẹwà rẹ̀ ń dán lówùrọ̀ tó sì wú ní kó tó dalẹ̀ o, àṣìrọ̀ àṣìgbẹ́, gbogbo ẹwà rẹ̀ tó ń dán o, àdì sísá. Ọjọ́ ayé wa o bíi ti koríko ni. Bí a ṣe gbọ́ ọ̀rọ̀ orin yìí, mo fẹ́ ká ronú sí i. Bíbélì sọ fún wa pé koríko ń rọ, ìtànná ń rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run nìkan ló dúró láéláé. A dúpẹ́ fún ìgbé ayé màmá wa, torí pé màmá mọ Ọlọ́run, màmá sin Ọlọ́run. Oore ọ̀fẹ́ tá a fún màmá, màmá ò sì í lò. Ọ̀pọ̀lọpọ̀ wa fún wa ní oore ọ̀fẹ́, ṣùgbọ́n à ń ṣe oore ọ̀fẹ́ yẹn lò. A fún ẹlòmíràn ní ọpọlọ láti kẹ́kọ̀ọ́. Ìgbà tá a kẹ́kọ̀ọ́ yẹn lọ, tá a kọ́ lọ títí, àwa parí ẹ̀ sí pé kò sí Ọlọ́run. Bíbélì ní aṣiwèrè nìyẹn wípé Ọlọ́run kò sí. Wọ́n sọ ìtàn pòfẹ́sọ̀ kan tó ní kò sí Ọlọ́run. Ó wá ní ọ̀rẹ́ kan, pásítọ̀. Pásítọ̀ yẹn máa wàásù fún un pé Ọlọ́run wà, Ọlọ́run wà. Ó wá díjọ́ kan, wá lọlé ọ̀rẹ́ rẹ̀, ó wá rí kíní kan lórí dining table tí wọ́n kàfù ẹ̀ dáadáa, tí wọ́n ṣe dáadáa. Wọ́n ní, "Ah, ọ̀rẹ́ mi, bó ló ti ra kíní yìí? Màá fẹ́ kó bá mi rà á." Pásítọ̀ yẹn ní, "Ah, mo kàn jí láàárọ̀ yìí, mo kàn bá lórí tébù mi náà ni. Bóyá kí wọn náà tó délé, bóyá ó bá lórí tébù rẹ̀." Ah, ó ní, "Don't be silly. Níbo ló ti ọ̀dà máa mọ̀ gbé yìí?" Ah, má gbé o, ìwọ náà bá tiẹ̀ nílé. Bàtà sáwà sọ̀rọ̀ tán, wá ní ìwá sí wèrè ọmọ wípé kíní yóò wà fúnra rẹ̀, ẹnìkan ló ní láti gbé e débẹ̀. Wọ́n wo ayé yìí bó ṣe rí, wo gbogbo ohun tí à ń wò tá a fojú rí, yàtọ̀ fáwọn tá a fojú rí o. Wo òkè, wo ilẹ̀, wo sánmọ̀, wo gbogbo àwọn nǹkan tí Ọlọ́run dá. Ìwọ sọ pé kò sí Ọlọ́run, pé wọ́n kàn wà bẹ́ẹ̀, wọ́n kàn wà ní. Aṣiwèrè ń sọ pé kò sí Ọlọ́run. Ṣùgbọ́n màmá wa dúpẹ́, torí pé tá a bá ní kí gbogbo wa máa sọ ọ̀rọ̀ ẹ̀rí nípa màmá àti ẹ̀ní kúrò níbẹ̀ yẹn lánàá. Lórúkọ Jésù, ẹ̀yin ọmọ, mo gbàdúrà, Olúwa yóò fún yín ní oore ọ̀fẹ́. Bí màmá ṣe sin Ọlọ́run, ẹ̀yin náà ó sin Ọlọ́run. Gbogbo àwọn ọmọ màmá tá a jẹ́ àlùfáà àti gbogbo àwọn ẹbí àtàrà, mo fẹ́ ká mọ̀ dájúdájú pé koríko ní ènìyàn. Ẹ̀rí òjò ti lọ nísìn, ẹ̀rùn dé. Gbogbo àwọn koríko tútù tá à ń rí nísìn, nígbà tó bá yá, kí ni wọ́n ṣe? Wọ́n ó rọ, wọ́n ó gbẹ, wọ́n ó rọ, wọ́n ó gbẹ. Bí àwọn ènìyàn ṣe rí nìyẹn. Ìwé Jóòbù orí 14 ẹsẹ̀ 1 àti 2 sọ fún wa wípé ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni. Ó ní ọjọ́ díẹ̀ náà sì kún fún ìpọ́njú. Ó ló jáde gẹ́gẹ́ bí ìtànná, a sì gé e lulẹ̀. Ó jáde gẹ́gẹ́ bí ewéko, kò sì sí mọ́. Kí ni ènìyàn? Psalm 8, onísàmù sọ wípé kí ni ènìyàn tí wọ́n fi ń ṣe ìrántí rẹ̀, àti ọmọ ènìyàn tí wọ́n fi ń bẹ̀ wò? Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Jésù gba ìyìn wa. Onísàmù sọ fún wa wípé kọ́ wa láti máa ka iye ọjọ́ wa, ká lè bá fi ọkàn wa sí pọ̀. Fọ́múlà tá fi máa ka iye ọjọ́ wa, tá fi fi ọkàn wa síbi ọgbọ́n náà ni wípé plus one minus one is equal to zero. Báyé ṣe rí náà nìyẹn. Oníwàásù ní asán nínú asán, gbogbo rẹ̀ asán. Gbogbo ayé yìí pátápátá, bí a bá jèrè rẹ̀ níyì tí ò tiẹ̀ ṣe é ṣe. Bíbélì ní téèyàn bá sọ ẹ̀mí rẹ̀, ó ní kí náà fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí wa. Ìyẹn ni pé gbogbo ọrọ̀ ayé yìí tí ẹnìkan bá ní kò tó pàṣípààrọ̀ ẹ̀mí rẹ̀. Ọlọ́run, láti òní lọ, fún wa ní òye, fún wa ní ìmọ̀, ká lè fi ọkàn wa sípa ọgbọ́n, ká lè mú ayé bíntín, ká sì lè máa lé ìjọba Ọlọ́run. Ní ìparí ìrìn àjò wa láyé, Olúwa gbà wá sọ́dọ̀ rẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa.
Praise the Lord. Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Lẹ́ẹ̀kan sí, Ọlọ́run àgbẹ̀yìnga ṣeun lọ́ba. A yìn yín lógo nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. A dúpẹ́ ìgbésí ayé rere tí màmá ti gbé. A dúpẹ́ àwọn ọmọ rere tí màmá fi sílẹ̀ sáyé. A dúpẹ́ ìjọ pẹ̀lú. A dúpẹ́ ní fún ìlú yìí. Ayérayé, gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run, à ń lọ bẹ́ẹ̀ sí là á kálẹ̀ fún wa pé erùpẹ̀ yóò di erùpẹ̀. Wákàtí ọwọ́ ìyá ń lọ láti lọ fi erùpẹ̀ fún erùpẹ̀. Bá a sì lọ nínú ìsìn náà, Ọlọ́run gba ìṣàkóso. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù, lábẹ́ ìsìn yìí, Ọlọ́run já akọ́gbọ́n.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò sì rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Èmi ni àjíǹde àti ìyè. Ẹni tí ó bá gbà mí gbọ́ kì yóò kú láé. Lóòótọ́ lóòótọ́ ni wí fún yín, ẹni tí ó bá gbà mí, tí ó gbà mí gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun, kì yóò sì wá sí ìdájọ́, ṣùgbọ́n ó ti rí ikú kọjá sí ìyè. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, àkókò ń bọ̀, ó sì dé tán, nígbà tí àwọn òkú yóò gbọ́ ohùn ọmọ Ọlọ́run, àwọn tí ó bá sì gbọ́ yóò yè. Kí èyí kí ó má ṣe yà yín lẹ́nu, nítorí àkókò ń bọ̀ nígbà tí gbogbo àwọn tí ó wà ní ibojì yóò gbọ́ ohùn Ọlọ́run, wọ́n gbọ́ ohùn rẹ̀, wọ́n ó sì jáde, àti àwọn tí ó bá ṣe búburú.
Tí màmá ṣe lọ, ẹ̀yin náà ó ṣe é gbàtẹ̀ wà nú ayé. Gbogbo ọ̀run kó kú jáde. A ò ní kọjá ọlọ́jọ́ lọ. Wọ́n ká wá láti wá ṣe ẹlẹ́rìí. Lórúkọ Jésù, ọmọ rere kó gbẹ̀yìn àwa náà. Mo gbàdúrà lórúkọ Jésù, ọmọ Ọlọ́run kó dájú láyé wa.
Àmín.
Àkókò àti láti jáde kò ní lé mọ́ wa. Jésù ó tù wá lára. A ó bá lé láyọ̀. Kò ní forúkọ Jésù.
Oore ọ̀fẹ́ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kí ó máa pẹ̀lú wa, kó má fi wá sílẹ̀ láé àti láéláé.
A máa lọ sí ilé ìjọsìn padà nígbà tí wọ́n máa bá ṣe wọn lọ.
Ẹ̀kú.